Káalẹ́, àkùṣe látòórọ̀. Ìròyìn àṣálẹ́ ló sùn láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọ̀gá àgbà àjọ ọlọ́pàá tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ni wọ́n ti ṣe ìbúra fún ní òní níwájú ìgbìmọ̀ ìṣàkóso tìjọba àpapọ̀ nígbà ìpàdé wọn tí wọ́n ṣe lónìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló yan Ọlátúnjí Dísù gẹ́gẹ́ bí ọ̀gá àgbà àjọ ọlọ́pàá ẹlẹ́ẹ̀kẹtàlélógún tí ó wà lórí ipò gẹ́gẹ́ bí ọ̀gá àgbà àjọ ọlọ́pàá lẹ́yìn tí Káyọ̀dé Ẹgbẹ́tókun kọ̀wé fipò sílẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá. Ọ̀gá àgbà àjọ ọlọ́pàá tuntun náà jẹ́ ọmọ ọdún 61 láti ìpínlẹ̀ Èkó tí ó sì ti fìgbà kan jẹ́ gbajúgbajà ọlọ́pàá tó kọ́kọ́ darí àwọn ọlọ́pàá lọ sí orílẹ̀-èdè Sudan fún iṣẹ́ àlàáfíà fún ìṣọ̀kan ilẹ̀ Áfíríkà ní ọdún 2005 àti adarí fún ẹ̀ka ìdáhùn pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ìràwọ̀ kún ìràwọ̀ rẹ̀ tí ó sì fi ìgboyà tí ó ti ní nínú ọ̀gá àgbà àjọ ọlọ́pàá tuntun náà hàn láti darí àjọ ọlọ́pàá pẹ̀lú ìmísí ọ̀tun àti mímú ààbò dúró ṣinṣin ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gá àgbà àjọ ọlọ́pàá tuntun náà sọ pé òun ti ṣetán láti ṣiṣẹ́ òun bí iṣẹ́ mímú kóríyá bá àwọn ọlọ́pàá láti lè dáàbò bo orílẹ̀-èdè. Ààrẹ tún ṣe ìbúra fún àwọn kọmíṣánná mẹ́fà míì tí ó jẹ́ ìgbìmọ̀ ìpawówọlé àti pínpín rẹ̀ àti àwọn òṣìṣẹ́ àgbà méjì míì ní ìgbìmọ̀ iṣẹ́ ìjọba àpapọ̀. Ogunlọ́gọ̀ àwọn Mùsùlùmí àti àwọn tí kìí ṣe Mùsùlùmí ní Àbújá àti àwọn agbègbè tó yíká ti dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìyàwó rẹ̀ Olúrẹ̀mí Tinubu lẹ́yìn tí wọ́n gba àpò ìrànlọ́wọ́ fún ààwẹ̀ Ramadan tí ìdílé ààrẹ pín. Àwọn ohun èlò wọ̀nyí ni wọ́n pín ní mọ́sálásí orílẹ̀-èdè tó wà ní ìlú Àbújá níbi tí àwọn aráàlú ti kópa lọ́pọ̀lọpọ̀ láti gba àpò ìrànlọ́wọ́ náà. Àwọn olùjẹ àǹfààní nínú ètò náà sọ pé ìgbésẹ̀ yìí ti ràn wọ́n lọ́wọ́ nínú àkókò ààwẹ̀ Ramadan. Abdullahi Ajia ló jábọ̀ ìròyìn. Bí ó ṣe kù ọ̀sẹ̀ díẹ̀ kí ìpolongo ètò ìdìbò bẹ̀rẹ̀ ṣáájú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń bọ̀, àjọ olómìnira elétò ìdìbò orílẹ̀-èdè ti ṣe ìdánilójú fún gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú pé òun kò ní ṣègbè lẹ́yìn ẹgbẹ́ òṣèlú kankan. Àjọ náà tún kìlọ̀ fún àwọn ẹgbẹ́ òṣèlú láti má rú òfin àti ìlànà ètò ìdìbò. Alákòóso fún àjọ olómìnira elétò ìdìbò lábẹ́lé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Mutiu Agbókè, sọ èyí níbi ìpàdé tó ń ṣe pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ ní ìlú Òṣogbo láti jẹ́ kí àwọn ẹgbẹ́ òṣèlú múra sílẹ̀ dáadáa fún ìbẹ̀rẹ̀ ìpolongo tí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 11 oṣù kẹta ọdún yìí. Agbẹjọ́rò àpapọ̀ orílẹ̀-èdè àti alákòóso ìdájọ́ Lateef Fáyẹmí, agbẹjọ́rò àgbà ti gba ìṣàkóso ẹjọ́ tí wọ́n ṣe pẹ̀lú alákòóso ìdájọ́ tẹ́lẹ̀ Abubakar Malami nínú ẹjọ́ tí wọ́n ní ṣe pẹ̀lú ẹ̀sùn agbésùnmọ̀mí àti níní ohun ìjà bíi ìbọn ní ọ̀nà tí kò bá òfin mu tí ẹ̀ka ààbò ìpínlẹ̀ orílẹ̀-èdè fi kàn án. Fágbèmí gba ìṣàkóso ẹjọ́ náà lọ́wọ́ ẹ̀ka ààbò ìpínlẹ̀ nígbà ìbẹ̀rẹ̀ ìgbọ́ ẹjọ́ tó kan àwọn olùjẹ́jọ́ méjì níwájú ilé-ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ tó fìkàlẹ̀ ní Àbújá. Nígbà ìgbọ́ ẹjọ́ náà, Fágbèmí nípasẹ̀ olùdarí ẹ̀ka ìpẹ̀jọ́ àpapọ̀ Rótìmí Oyèdépò, agbẹjọ́rò àgbà, kéde ìfarahàn sí ẹjọ́ náà. Ó sọ fún adájọ́ pé ẹjọ́ náà kò lè tẹ̀síwájú nítorí Fágbèmí ṣẹ̀ṣẹ̀ gba ìṣàkóso ẹjọ́ náà, ó sì nílò àkókò láti ṣàyẹ̀wò ẹjọ́ náà kó tó ṣe ìpinnu lórí ẹjọ́ náà. Màlàmí tí Adédayọ̀ Adédèjì, agbẹjọ́rò àgbà ṣojú fún, fi ẹ̀dùn ọkàn hàn lórí ìdádúró ìgbọ́ ẹjọ́ náà, ó sì rọ ilé-ẹjọ́ pé kí wọ́n pa ẹ̀sùn náà rẹ́ ní ọjọ́ tí wọ́n bá sún ẹjọ́ náà sí bí ìjọba àpapọ̀ kò bá mú àlàyé mìíràn wá lórí ẹjọ́ náà. Ní ìdáhùn, Rótìmí Oyèdépò sọ pé ìbéèrè láti pa ẹ̀sùn náà rẹ́ ti yára jù tí ó sì sọ fún ilé-ẹjọ́ pé kó da ìbéèrè náà nù. Lẹ́yìn tí adájọ́ ti gbọ́ àríyànjiyàn àwọn agbẹjọ́rò méjèèjì, ó sún ẹjọ́ náà sí ọjọ́ 10 oṣù kẹta. Màlàmí àti ọmọ rẹ̀ Abdulazeez kojú ẹ̀sùn márùn-ún tó ní ṣe pẹ̀lú ìsùnmọ̀mí àti níní ohun ìjà olóró bíi ìbọn ní ọ̀nà tí kò bá òfin mu. Wọ́n ti sin òkú gbajúgbajà asọ̀ròyìn eré ìdárayá àti ayànnàná olóògbé Mohammed Oyeniyi Oyeleke tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Níyì Oyeleke ni wọ́n sin ní ìlànà ẹ̀sìn Islam ní ìtẹ́ Mùsùlùmí tó wà ní Ọ̀fà ní ìjọba ìbílẹ̀ Ọ̀fà ní ìpínlẹ̀ Kwara. Imam Musbadeen Giwa darí àwọn olùbánikẹ́dùn nínú àdúrà jánà tí wọ́n ṣe fún olóògbé náà. Olóògbé Níyì Oyeleke dágbére fún ayé ní ọjọ́ Ìṣẹ́gun lẹ́yìn àìsàn ráńpẹ́. Ìròyìn wa fún ti alẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn títí di ọ̀la, ó dàárọ̀.